Ẹ̀yin èèyàn wa, ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa. Lónìí, a fẹ́ sọ̀rọ̀ nípa Yemọja apá kẹta. Ẹ̀yin tèmi, fíìmù Yemọja apá kẹta la fẹ́ sọ̀rọ̀ nípa lénìí. Fíìmù tí Yétúndé Barnabas tí ó ṣe ò pẹ̀lú arákùnrin tí a mọ̀ sí Kìkì Bákàrè. Àwọn méjèèjì ni wọ́n jọ parapọ̀ tí wọ́n jọ ṣe fíìmù yìí. Wọ́n ṣe gudugudu méje, yàyà mẹ́ta mẹ́fà ní orí apá kìíní àti apá kejì fíìmù yìí. Ẹ̀yin tèmi, kì í ṣe pé fíìmù yìí apá kẹta rẹ̀ ti fẹ́ ṣò báyìí, ṣùgbọ́n à ń rawọ́ ẹ̀bẹ̀ sí arábìnrin Yétúndé Barnabas ní wípé kí ó jẹ́ kí fíìmù ọ̀hún kó ní apá kẹta, torí wípé kì í kó ṣe bí ó sì yẹ kí fíìmù ọ̀hún kí ó ṣe parí ní fíìmù yẹn tí ó ṣe parí kọ́, àbí kí lẹ̀yin feel? Èyí nǹkan tí èmi ń rò nìyẹn o, nǹkan tí mò ń rò nìyẹn wípé kì í ṣe bí ó ṣe yẹ kí fíìmù ọ̀hún kí ó parí, bẹ́ẹ̀ ni ó ṣe parí. Kí lẹ̀yin lérò? Kí lẹ lérò? Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká tag Yétúndé Barnabas sí orí fídíò yìí, ká dẹ̀ máa comment part 3 sí inú comment section kó lè mọ̀ wípé a serious nípa nǹkan tí à ń sọ. Ẹ̀yin tèmi, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí tàbí ẹ ń bá fídíò wa pàdé fún ìgbà àkọ́kọ́, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ó dọjọ́ mi ọjọ́ rí, ó dìgbà.